Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
If the president can adopt the ideal of practicing true revolution, which should be done systematically, he will have a way. If there is no revolution, Nigeria cannot stand on its feet. Nigeria is dilapidated. It has fallen already. Without revolution, there is no way.
Celestial Half Hour.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV níbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa lórílẹ̀‐èdè àgbáláyé. Orúkọ tèmi ni Omidan Adùnọ́lá Abọ́sẹ̀dé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ ìṣe wa níbí, gbogbo ohun tí etí yín ò gbọ́ àti tójú yín ò rí la máa mú wá lọ́lọ́kan òjọ̀kan àti nípele nípele. Ṣùgbọ́n kí a tó máa tẹ̀síwájú, a ní bàbá wa níkàlẹ̀ níbí. Bàbá, ẹ kú ilé sà.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ẹ ṣé bàbá, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé wa.
Ẹ ṣé, orúkọ mi ni Prophet Akingbulugbe Ayodeji, kò tí ì yí padà. Ẹ ṣeun fún ìwá sí ọ̀dọ̀ mi lónìí o.
Ẹ ṣeun bàbá.
Thank you.
Bàbá, a máa ní ìbéèrè kan fún yín lónìí.
Ṣé ọ̀kan ni?
Ó pọ̀ rẹpẹtẹ.
Èmi náà wà ní.
Ṣùgbọ́n a máa mú lẹ́sẹẹsẹ ni.
Okay.
Sir, what is your view about the present so-called Nigeria democracy in Nigeria? Are we really practicing democracy or libertinism?
Thank you, my presenter. We are practicing an unpopular, retrogressive revolution presently in Nigeria. We would have seen it to be a popular progressive revolution, but unfortunately, it is not what we aim at we are doing. Truly, wọ́n lè ní ohun tó èrò rere lọ́kàn pé nǹkan báyìí la fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Paul Apostle pàápàá sọ ní kì í ṣe ohun tí èmi fẹ́ lèmi kọ́, òun kọ́ lèmi ṣe.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe nǹkan tí ìjọba yìí fẹ́ ló ṣe lọ́wọ́lọ́wọ́, because mi ò rí pé ìjọba yìí wà lọ́wọ́ Tinubu mọ́. Mi ò rí pé ìjọba yìí tó bá sì wà lọ́wọ́ Tinubu, tí kì í ṣe pé bóyá àwọn foreign cabals ló ń dictate fún wọn, ó indicate wípé ìjọba táwà lọ́wọ́ ẹ̀ kò wà focus. Torí pé mi ò rí orílẹ̀-èdè tí democracy build tó yọrí.
Sorry.
Democracy will only be a prerequisite to the development of a country, a well-built country. Torí gbogbo nǹkan tí mò ń wò lẹ́nu yìí sí ní orílẹ̀-èdè Nàìjíríà, we need a popular progressive revolution, not this unpopular one tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ló jẹ́ sọ pé wọ́n lè ní èrò rere o, ṣùgbọ́n it's now becoming unpopular in a situation whereby we are in a democracy system of government. We don't have a free speech. We cannot protest where necessary for good governance. We cannot voice it out that nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. They will clamp down on you. They will keep you mute. It is not normal. So that's why I am seeing it. The question you brought to the scene of this discussion is a very popular question that needed to be answered in every media house in the nation. Simply because mo ń wò lọ lọ́tún pé bá a ṣe free nsìn, we are talking about the This question of democracy or libertine of action and the degradation found in it in the system today, we have corruption is the ordeal of the day. And look at how these people tó ti ń ṣe ìjọba bọ̀ láti over 80, 90 years, 100 years, àwọn olóṣèṣe kínní lẹ́sìn rí, mi mọ̀ bọ́ ṣe fẹ́ sọ bẹ́ẹ̀, ẹ̀sìn rí coup wọn, and you are bringing them back into the system while there are others who could do it better. Ẹ wá ṣe kí ni? Ẹ ń kó wọn wá sí bóyá ẹ rebrand wọn to come and promote the autocratic system means of governance tí ẹ ń ṣe lọ́wọ́. This is not democracy, for God's sake. It is not democracy. And so, can anyone tell me or name a country that has had developmental what projects through democratic rules? I stand to be corrected anyway. What we needed in Nigeria is a popular progressive revolution. Otherwise, the richer will continue to be rich and the poor continue to be poorer. So, it will be of my own opinion that ká advice àwọn ìjọba wa pé they should go into popular revolutionary system of government so that we will record progress in the nation. Otherwise, let everybody goes on his or her way. Ẹ wọ ẹnu ọjọ́ mẹ́ta yìí now, this president Traoré of Burkina Faso, a 37-year-old president who assumed office in September 2022, yes, through a coup d'etat èyí tí wọ́n ousted interim president, Paul Henri Mbaye. That's Paul Henri Damiba, right? Yes. So ó jẹ́ nǹkan kan tó jẹ́ pé èmi àti ẹ̀yin gbọ́dọ̀ look into. President wọn ní Saudi Arabia ó offer Traoré ní àwọn nǹkan kan, ó reject ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ because Traoré and Burkina Faso is undergoing a revolutionary what trend of development progressively. Ó kọ̀, ó ní, "Instead of you to come into my country to build 200 mosques, I would rather want you to build a what? A factory that will bring succor and food to the table of my people." So, it is unpopular to say we are practicing what?
Democracy.
Democracy in Nigeria with all these kind of things I am seeing. Yesterday, the citizens, they were protesting. They clamped down on the protesters in Abuja by shooting a canister on them in Port Harcourt, in Benin, in Lagos, and so on and so forth. A situation whereby there is no freedom of speech, freedom of protest during the period of the present president of Nigeria. He protested against bad governance of Goodluck Jonathan. Today, he doesn't want anyone to protest against his own government.
And it's not getting it right. By next month will be 2 years of his what? Of his rule. Unfortunately, look at how the nation is. The fuel subsidy he removed yielded nothing to the nation for now. The road he terms to be building or constructing has no meaning to the citizenry now. Ẹni tí ebi ń pa, ẹni kó gbé mọ́tò kó lọ rin ọ̀nà láti Èkó lọ sí Sókótó, kí ló fẹ́ lọ ṣe? At the end of the day, a country that has no security, a country that has no what? Simple waterborne water, pipe-borne water, a country that has no infrastructures. We are not practicing democracy in Nigeria. I beg your pardon.
Thank you very much, sir. That's a brilliant one. So before we go further, something caught me, and I must say this, lest I forget. It really shocked me when I heard you saying Nigeria need a progressive revolution. You as a person, sir, if we can see your personality, do you think it's only revolution can solve the problem of Nigeria? Because as we can see, there are many countries that revolution has happened. We know what happens to the country, their experiences after the revolution. Sir, your personality, do you think only revolution can solve this?
Thank you. A situation whereby there is a foreign revolution in some countries and they got it right today. If Nigeria embark on progressive revolution, I'm telling you, I say progressive, underline, progressive, popular, progressive revolution, then there will be a succor for the people. Because today, there were so many reforms that has happened during Obasanjo, during Ebele Jonathan, even during Buhari. But today, there were no way to be found. We were hoping that the regime of President Bola Ahmed Tinubu will bring these things together and put them into action. Wọ́n pàtí ẹ̀ bá fi 20 ọjọ́ kúlẹ̀ ẹsẹ̀ wèrè, ọjọ́ mélòó ló fi sáré story. By May next year or this year, next month, he will be 2 years on the seat of the presidency. We all knew that Nigeria has gotten rotten before he got there. He was part of it. Now to say we are doing it now systematically, it needs what? A progressive runs to perform these things. Otherwise, he has enemy. He has so many enemies in the system. There is no any form of reform. Look at tax reform bill he brought about. If not that he passed through the court, judiciary system, the House has come against it. They said they don't agree with it.
Yes, sir.
But he passed through what? The law court to get his what? His supremacy there. That was why he was able to do at the level it is now. But there are some of these things that we are seeing today. He has a good motives of doing all these things to bring back succor to the nation. But I am still telling you, he need to seek God's opinion. Because just like God Told me that day that the remaining portion of his governance, he should be ready to be settling what? Feuds. Láti settle ìjà here and there, though a continue democracy tó anchor nìyẹn. But the fact remains the same wípé there is no way tí Tinubu lè dá nìkan ṣe nǹkan tó ṣe yìí láì kò sí kíni o, oore ọ̀fẹ́ àti ohùn Ọlọ́run to back him up. Níbi tí ohùn Ọlọ́run bá ti sọnù nínú ìjọba, rábàràbà rábàràbà ló máa ṣe títí tẹ́lẹ̀ wọn máa fi pé tó máa fi kúrò níbẹ̀. Nígbà tí a gbé Buhari sórí oyè, alérò kó lè ṣe. Ìgbà tó gba àwọn ìmọ̀ àjèjì kan tí kì í ṣe tọlọ́run, ó yà kúrò lọ́nà Ọlọ́run. Òun lọ ṣe tó ṣe rábàràbà rábàràbà tọdún 8 fi pé tó fi kúrò níbẹ̀. Ìlú tí ò kì í ṣe ìlú kan, ìlú tí ò ṣe ìlú èdè kan, kì í ṣe culture kan. Ha, báwo lẹ ṣe náà pé èrò ní wọn máa jọra? Kò lè jọra, olóòtú, kò lè jọra. So tá a bá ń sọ̀rọ̀ pé tí revolution bá lọ ní orí ìlú yìí, orílẹ̀-èdè Nàìjíríà, you can't get it right. We cannot get it right. Is it that we split? Kí olúkúlùkù lọ kó lọ dọ́mú ìyá ìgbé. Ẹ wo lẹ̀kẹ́ wẹ́lú ọkọ̀ náà. Fúlàní lóko. They have invaded the whole places with their AK-47 because they were told by the British that they were going to rule. And they are pronouncing it. Mọ̀rí fọ́nrán kan tí kò tí sọ lẹ́nu ìjọba ìkó wa. We will kill you, we will maim you, we will do this and that. A máa fẹ́ràn jẹ oko yín. Ẹ sì gbọ́dọ̀ sọ pé ṣe gbà bẹ́ẹ̀ gbà yes sir lójú ìbọn, lójú AK-47. No, it's barbaric. It's barbaric. So inú mi máa ń dùn láti máa rí irú àwọn interactive session báwọn yìí nígbà mìíràn. Ká fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí bó ṣe ń lọ, torí pé presently, if there could be any revolution, it is unpopular progressive, unprogressive revolution. Ẹ wọ́n mọ̀ pé unpopular, let me put it, unpopular retrogressive revolution. No. Olóòtú.
Thank you, sir. Sir, one more question, sir. The issue that is affecting Nigeria, democracy, and our country here, how can it be solved?
There are so many ways it could be solved. Number one, if the president can adopt the ideal of practicing true revolution, which should be done systematically, he will have a way. If there is no revolution, Nigeria cannot stand on its feet. Nigeria is dilapidated. It has fallen already. Without revolution, there is no way. Without breakup, there is no way. Because a ti pọ̀ jù to be governed by what? By someone, by one person, by a tribe, or shifting of tribes to be governing Nigeria. Sorry, we are too much in number to be governed this way.
Sir, let me quickly ask this.
Go ahead.
If Nigeria consider evolution today, do you think military might not use this system to hijack the power?
Thank you. Even though if we return back to military rule, I think it will be better than what we are doing now. We are more or less in military rule. I've said it earlier. When you cannot speak, Freely. And you call it democracy? You can express your feeling. So the democracy you are all embracing today can build this nation with the terrain and the system it takes these days. If revolution comes up, everybody will sit tight. Even soldier will do what? The soldier will hands down. Because this time around, it's not one person, it's not two person, it's not 1 million people. We're talking of what? 100 million of people. When they rise up to the occasion, everybody will sit tight. It happens in Kenya.
Even in Burkina Faso.
It happens in some other country, African countries. And so today they are getting it right. So I think that's exactly what we're looking at. Progressive, popular, progressive what revolution is what will solve the problem of Nigeria, not this present democracy as it is seen.
Thank you, sir. Sir, we are in Nigeria. Something is not right.
We know.
And we are still celebrating democracy all the time. Sir, what do you see about that?
Celebrating of ìyà òun lè ń ṣe. Ẹ̀ tó bá lòun celebrate democracy on the democracy day, which was supposed to be a joyous day, a joyful thing, mi ò kúkú jáde kúrò lé mi because mi rí nǹkan tá à ń yọ̀ fún náà. You don't have good road to your abode. No essential infrastructures. No essential infrastructure to make use of. Kò sáwọn project àgbékalẹ̀ náà pàápàá tá a sọ pa ìpọ́n gbékalẹ̀ wọ̀nyí. Kò sílẹ̀ tó tí yield tá a rí pé wá pé wọ́n yield. Àmọ́ pé 2 years is still very short. 2 years kéré, ṣùgbọ́n ojú tó máa bá ní kalẹ̀.
Onítàárọ̀ ṣòpin.
Yìí fàárọ̀ ṣe Ṣe náà. Táwọn wọ̀nyí is funny. So mi ò rí democracy tó build ìlú. Progressive revolution ló máa build ìlú. And that's exactly what I'm looking at today. Mi ò rí bó ṣe ń lọ yìí bó a lè wà build. Corruption pọ̀. Àwọn kan tẹ̀lé àwọn section kan nínú country yẹn tó àwọn ṣe kí ni àtúgbébọn lé wọn lọ́wọ́, àwọn ọ̀dà wà entitled láti gbébọn. So báwo lẹ ṣe rò pé a máa get it right? A lè get it right, kì í ṣe pé olóòtú.
Ẹ ṣé bàbá, a máa rí yín bá. Ẹ kú gbogbo eléyìí tí ẹ ṣe fún wa tó ń dáa.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín ni ẹ̀ ń wò wá, ẹ máa bá wa like, ẹ dẹ̀ máa bá wa share, kí ẹ máa bá wa subscribe sí orí ìkànnì wa.
Sir, allegation tí arábìnrin Natasha fi kan ọ̀gbẹ́ni Akpabio ti Senate, ṣé ẹ rò pé ó lè jẹ́ pé òótọ́ náà ni arákùnrin náà ní orú nǹkan bẹ́ẹ̀ lọ́kàn, tàbí a kàn fẹ́ mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ ìbanijẹ́ yìí gún lẹ́sẹ̀ torí ìdí kan àbí kejì?
Ẹ ṣé olóòtú. Bí ẹ̀yin bá wo ilẹ̀, ẹ wo ẹnu ọkọ́. Akpabio as a person, ó like obìnrin.
Akpabio like obìnrin.
Ó fẹ́ràn obìnrin. Òun ló fà á tó fi di bẹ́ẹ̀ pé kò lámọ̀jú kúrò lára Natasha. Natasha Adaza Akpoti real girl. Ó jẹ́ nìkan tó jẹ́ wípé arẹwà obìnrin ni, arẹwà obìnrin ni. Òun ló fà á tójú olóko òfin lè kúrò lára ẹ̀. Ojú olóko kúrò, bó ṣe bọ́ rẹ, bó ṣe bọ́kọ ẹ̀ṣọ̀ rẹ tó yẹ, ojú ẹ̀ kúrò lára ẹ̀. Ó ṣe ló dàbí ẹ pé òun ni kó ní kọ́kọ́rọ́ bẹ̀ lọ́wọ́ ẹ, ojú kòkòrò. So obìnrin ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan, evidences tó bá gé tó bá yá, ó lóun ò tí ì fẹ́ release any evidence. You understand? So gbogbo àwọn kan wọ̀nyẹn, it's a very funny thing. Tó bá dẹ̀ jẹ́ mi ní Akpabio, Ọlọ́run tẹ̀ lè jẹ́ kí n jẹ́ Akpabio, mi lè jẹ́ Akpabio. Kókó kọ́ lọ sí kí ni, kó lọ sí mẹ́dọ̀, torí ẹ̀mí tó ń bá Natasha ṣiṣẹ́ Ẹ̀mí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀mí afẹ́fẹ́ ń bá Natasha ṣiṣẹ́. Ẹ̀mí omi ń bá Natasha ṣiṣẹ́. Hello? Then ẹ̀mí àtòkè wá tí Ọlọ́run fi sí òkun àyà ènìyàn láti máa ṣe ohun tó dáa, Ọlọ́run fi sínú ayé ẹ̀. Òun lè ṣe tó ní ìfẹ́ àwọn mẹ̀kúnnù. Wọn like àwọn tó ń lo ẹ̀mí iná, ẹ̀mí gbóná, ẹ̀mí oòrùn. Wọ́n lè jó anybody at any time, wọn ò fẹ́, wọn fẹ́ mọ̀. Wọn náà ṣe máa delegate àwọn sójà pé kó lọ shoot àwọn ọmọ ọlọ́mọ nítorí ní Lekki toll gate. Ẹ̀mí iná ló ń lò wọ́n. Nígbà tó bá dẹ̀ yá, tó bá tákòókò, ẹ̀mí omi á ṣe kí ni? Á pa ìdíṣẹ́ ẹ̀mí iná, á paná, torí pé bí iná bá ń jó tó bá rómi, á ṣe kí ni? Á paná ẹ̀ mọ́. Ẹ̀mí mẹ́ta, three spirits is what God inculcated in Natasha. I said it, the whirlwind spirit is in her. The water spirit is in her. And a spirit from heaven that goes into someone's heart and use the person for good and values is in her. That's why you see she's common to the common people in behaviors. She's not wayward. She's straightforward. With the kind of position Akpabio occupied in the Senate, if it were to be some other woman, they would have given to his what? His. Jẹ́ kó máa ṣàyè bẹ́ẹ̀, ọ̀pọ̀ ṣe ń ṣe nìkan. Torí pé she's who she is and she will not compromise it. Àwọn èèyàn ẹ̀ fẹ́ràn ẹ̀. Her people loved her. They loved her. And so I advise her to keep it up. Ẹnikẹ́ni tó bá fẹ́ bà á lórúkọ jẹ́ kò lè ṣe gbé, kò lè borí ẹ̀, because the spirit working with her cannot be controlled by anybody and cannot be overshadowed. That's not what God revealed to me. Mo lè rí pé bá tá gbogbo kan, Akpabio máa tẹ́ o. Mo rí pé ó bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ kiri, ó yẹ̀yẹ́ kiri, ó yẹ̀yẹ́ kiri, ló ti ṣe ìrìnàjò náà. Tó bá tètè gbọ́n ni kó ṣe kí ni, kó sì mẹ̀dọ̀, kó jáwọ́ ńbẹ̀. He should do what? He should remove. He should calm the whole situation. Well, I don't want to talk about these people anymore because I'm tired of them.
Ẹ ṣé bàbá, a ó máa rí yín bá.
Àmín.
Ọlọ́run máa ṣàgbára
Báwọn Canada ńkọ́? Ọ̀nà abroad.
A ó tún máa rí yín bá, a máa pè yín sà. Ẹ ṣé sà. Ẹ̀yin èèyàn mi nílé lóko níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. Orí ìkànnì yìí náà ni, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa like program yìí. Ẹ jẹ́ kó máa lọ fà káwọn tí wọn ò rí àwọn ìkànnì rí kó máa rí. Ẹ ṣé bàbá. Ẹ wo, kó tó di pa àṣẹnu bí ó ṣe wà, Celestial Half Hour TV, Yorùbá 247 TV, ẹ máa bá wa subscribe. Bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa wíre fún àwọn tó ń wọ̀.
Ayérayé, bá mi gbàdúrà fún àwọn ọmọ rẹ o.
Ẹ ṣé.
Jẹ́ kó lọ fẹ́rẹ̀ bá wọn gbé. Kí ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín wọn.
Àmín.
Ẹ ní dòkú òjijì.
Àmín.
Ẹ ó di alààyè ọkàn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ.
Hallelujah ńlá kan. Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.